Ẹ kúrọ̀lẹ́ o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíátíá. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́. A kí yín nílé lóko láì yẹ ẹnìkankan sílẹ̀. Ẹ ṣé púpọ̀. Ẹ kú ìfẹ́ tẹ́ fi ń bá wa lọ lórí ètò yìí àti ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ẹ ṣé púpọ̀. A really dúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo yín, lọ́kùnrin lóbìnrin. Ẹ ṣeun. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀ o. Ètò wa, ètò yín, òun la mú wá fún yín. Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́. Kí la mú wá lónìí? Ọ̀rọ̀ ìyànjú ni. Ṣé mo sọ pé gbogbo story tó bá fún wa, a máa upgrade ẹ̀ sí ọ̀rọ̀ ìyànjú? Ọ̀rọ̀ ìyànjú ni. Lóòótọ́ èèyàn kan ló fún wa ní story náà. Ọ̀rọ̀ ìyànjú la upgrade ẹ̀ sí. Gbogbo àwọn tó ń fún mi ní story, gbogbo wọn ló máa ń mọ̀ sí. Wọ́n dẹ̀ máa ń ní ó tà wọ́n lọ́rùn níwọ̀nba ìgbà tó jẹ́ pé ká ṣáà ti fi ẹnu ba nǹkan tí àwọn sọ táwọn fẹ́, òun ni story náà bá dé. So tá bá ti fẹnu bà, ó ti tán. So ọ̀rọ̀ ìyànjú òun la mú wá fún yín. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ fi kalẹ̀ sí. Ṣé popcorn yín ti wà nítòsí? Èwo la mú wá lónìí? Ó dá lórí ọkùnrin ló tiẹ̀ mú eléyìí wá gẹ́gẹ́ bí ẹ̀dùn ọkàn ẹ̀, gẹ́gẹ́ bí ohun tó jẹ́ pé ó máa ti ń fa aáwọ̀ púpọ̀. Ó lóun ò tiẹ̀ mọ̀ pé irú channel mi, ó lóun ò mọ̀ pé ó wà rárá. Ó ní ṣùgbọ́n tóun bá pàdé, tóun jókòó, tóun wò ó nìyẹn, ṣé nílùú yìí náà, pé in fact òun gbé kudos. Mo ní Ọlọ́run la gbé gbogbo ògo fún un, torí pé ètò Ọlọ́run ni, Ọlọ́run ló fún mi ní ìmísí yẹn tá a fi gbé kalẹ̀. So gbogbo bí mo bá dẹ̀ ṣe, tí n bá ti wà lórí ètò náà, Ọlọ́run náà ló máa ń gbaṣẹ́ náà ṣe, tó dẹ̀ máa ń jẹ́rìí ara ẹ̀. So wọ́n ní, ṣé rí àwa obìnrin, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé máa upgrade ẹ̀ sí ọ̀rọ̀ ìyànjú ni, mi ò ní personalize ẹ̀. Tó bá ti jẹ́ story, mi ní personalize. Ó yàtọ̀ sí news àgbáyé tí gbogbo àgbáyé ti gbé. Ṣùgbọ́n tó bá ti jẹ́ story, máa upgrade ẹ̀ ni. So wọ́n ní ìyàwó ẹ̀, oh gosh, ẹ má bínú. So ṣe rí àwa obìnrin, ó dáa ká máa mọ ìwà àwọn ọkọ wa dáadáa, ká dẹ̀ máa mọ nǹkan tó fẹ́ àti nǹkan tó fẹ́, especially tí wọ́n bá ti ń sọ, tó ti ń díẹ̀ máa dàbí pé wọ́n ti fi ń kọ orin. Ẹ jẹ́ ká máa pay attention. Lóòótọ́ kò sí ẹni tó pé, gbogbo wa náà la ní lọ́wọ́. Ọkùnrin ní lọ́wọ́, obìnrin ní lọ́wọ́, àjọ ń ṣe kí ni, àjọ ń tolerate ara wa ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa rántí pé àwọn lolórí, àwọn ni baálé ilé. So tó bá rí nǹkan tó ń sọ, ẹ jẹ́ ká máa pay attention sí kó tó di iṣu àtayànyàn. Lóòótọ́ irú ọ̀rọ̀ bí story yẹn ṣe wá, bíi pé kí tí àwọn ọkọ wa ń sìn kọ́ máa correct wa ní kóbìnrin yẹn kó máa ṣe nǹkan yẹn. Ṣé mo àwọn obìnrin a lè ní àwọn ìwà kan tá a máa ń wù tí ọkùnrin yẹn máa ní òun ò fẹ́. Ẹ̀sùn méjì ni. Tí ọkùnrin yẹn, bóyá tí ọkọ bá ń bá ìyàwó wí, tàbí tó bá ṣe nǹkan tí ò tẹ́ lọ́rùn, tó ò bá tiẹ̀ lè sọ sorry, má jẹ́ kí body language ẹ kó máa read wípé and so bukini yẹn ó máa ń dùn ọkùnrin. Tí ọkùnrin bá dẹ̀ ti ń sọ, especially kó wá tó wá jẹ́ pé ó tún wá jẹ́ tó jẹ́ pé ó mọ ojú lò, bíi pé kó mú ojú báyìí kó fi nà pa. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ọkùnrin á dẹ̀ ti máa sọ. A mọ̀ pé àwọn obìnrin kan máa ń ṣe bẹ́ẹ̀ lóòótọ́.
Ó dẹ̀ lè máa dùn ọkùnrin. Obìnrin tó bá wà ní tó ń gbọ́ mi báyìí, tó ń gbọ́ ètò yìí, ẹ jọ̀ọ́, tẹ bá nírú ìwà bẹ́ẹ̀, ó lè ti mọ́ra kẹtẹ̀ má mọ̀ pé máa ń ṣe. Ẹ lè bẹ́ Ọlọ́run kó ràn yín lọ́wọ́. Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́. Kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Àwọn ìwà tó máa jẹ́ kí ìkórìíra àbí ìbínú kọkùnrin yẹn kàn máa dédé bínú, torí nígbà tí ọkùnrin bá sọ ẹ̀dùn ọkàn ẹ̀, tó dẹ̀ jẹ́ pé gbogbo body language, gbogbo àwọn countenance tí obìnrin yẹn tó ń yọwọ́ ẹ̀ kò ń ṣe pé nǹkan tó jẹ́ pé ó máa solve problem. Ṣé ẹ mọ̀ pé onítọ̀hún ran ìgbéyàwó ẹ̀ lọ́wọ́? Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. Ṣé mọ̀, ẹni tó bá sọ tiẹ̀ síta báyìí, ó dáa. Tí ìwọ, tí obìnrin tó bá ń gbọ́ mi, tó wà lábẹ́ ohùn mi, tó ń gbọ́ mi báyìí, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí a máa ní ẹ̀mí ìrònúpìwàdà fún àwọn ìwà tá a bá ń wù tó bá kù díẹ̀ káàtó. A lè máa ṣe ká má mọ̀, ṣùgbọ́n tó a bá ń gbọ́ báyìí, tó bá yẹ pé o jẹ́ kan nínú àwọn obìnrin tó yẹ pé kọ́kọ́ ẹ tó, tọkọ ẹ bá tiẹ̀ tí ẹ ti ń correct ẹ báyìí, o ti máa mú ojú ẹ fún tẹkùn, o máa gba tẹkùn dání ni, wàá ti fi ojú nà pa. Ó ṣe gbogbo ọkùnrin mi lè máa wò bí akàn pé ṣèbí wọ́n ló lójú ẹ, but ẹlòmíì, ọkùnrin mi máa pay attention. Ọkùnrin mi, hey, nítorí ojú bí ìyàwó ẹ̀ ṣe ń wò, bó ṣe ń fojú nà pa, ọkùnrin mi ò máa ń bí nínú. Ọkùnrin mi kẹ̀dẹ̀rẹ̀ á wù ẹ́, kò tẹ́ ẹ ní wo bẹ̀, ó ti mọ̀ pé ó máa lo ojú yẹn ṣáá ni, so kò tiẹ̀ ní pay attention sí, but ẹlòmíì máa pay attention. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn, olúkálukú ló mọ bóun ṣe máa ń ṣe, bóun ṣe máa ń hùwà. Ìwà wa ò dọ́gba. Ẹ̀yin náà ẹ wojú mi sí, kéèyàn kan máa sọ̀rọ̀ sí kókan déédéé ṣe báyìí, àbí kókó ti ṣojú, kókó ti wú, á ti mọ̀ pé nǹkan tóun sọ yẹn, no go area ni, ò fẹ́ change. Gbogbo countenance ẹ ti ó ti reply ẹ. Ẹ jẹ́ ká máa tẹ̀ jẹ́jẹ́, nítorí gbogbo wa là ń fẹ́ peace nínú ìgbéyàwó wa. Nǹkan tó bá dẹ̀ máa mú peace wá, òun náà la máa fẹ́. A ní fẹ́ nǹkan tó tún máa jẹ́ kó tún máa gbóná sí i. Kò rọrùn, kò rọrùn rárá. Ẹ má jẹ́ á tanra wa. Ọlọ́run ló ń bá wa jẹ́ kó rọrùn, torí pé kí ni, èèyàn méjì tó grow up ní different background, different upbringing, tó wá pàdé, tó wá fẹ́ máa bára wọn gbé títí ayérayé. Ẹ rí pé ó rọrùn ká má sọ̀kan tó kù. Oríṣiríṣi ìwà kò sí bá ṣe lè bẹ́ẹ̀ lè sọ pé ẹ courtship yẹn long tó, àwọn ìwà kan máa jẹyọ jáde ṣáà ni nígbà tí bá tún dọkọ àtìyàwó, nígbà tí bá tún wá ti ń di bàbá màmá, gbogbo ìwà tún máa change. Ẹ wo gbogbo wọn yẹn. So ẹ jẹ́ ká máa ṣọ́ṣe, ẹ jẹ́ ká máa gbọ́ correction, especially àwa obìnrin. Ẹ jẹ́ ká máa gbọ́ correction. A máa ń ṣe dáadáa àwa obìnrin, ṣùgbọ́n ẹ má jẹ́ ká máa fi nǹkan kékeré bàjẹ́. Ẹ má jẹ́ ká máa fi nǹkan kékeré bàjẹ́. Ẹ jẹ́ ká máa ṣọ́ṣe. Tí àwọn baálé wa tán bá ti ń sọ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, àwọn lóòótọ́ àwa náà máa ń correct wọn náà. Tó bá ń hu, tó bá ń ṣe nǹkan tí ò tẹ́ wa lọ́rùn, a máa sọ, a máa correct wọn wípé, "Excuse me, ah ah, kí ló dé bá gbogbo yẹn wá náà?" Nǹkan kan bẹ́ẹ̀ yẹn a máa sọ. Àwọn obìnrin a ní sùúrù tó tó yẹn, ká rí nǹkan ká má sọ, a máa sọ. So táwọn náà bá dẹ̀ sọ fún wa wípé nǹkan báyìí o, àwọn ò fẹ́, tá dẹ̀ ń ṣe, tá ń ṣe, tá ń ṣe, ṣé ti mọ̀ wípé kò sí ni. So tá dẹ̀ ń ṣe nǹkan náà, ẹ mọ̀ pé kò sí, a ti mọ̀ pé ẹni yìí kò fẹ́ change ni. Ó dẹ̀ lè jẹ́ dùn ọkàn wọn nìyẹn. Ọkùnrin, ó lè jẹ́ dùn ọkàn ọkùnrin yẹn nìyẹn. Then tí ọkùnrin bá jáde, ìkejì nìyẹn o. Ìkejì ni mo fẹ́ gbẹ́nu lé ta kọ́kọ́ ní ojú kò tiẹ̀ sí pé kó obìnrin má fẹ́ máa gbọ́ correction.
Tó yẹ pé bó o tiẹ̀ fèsì, gbogbo body language yẹn ó ti fèsì ìpè nǹkan tí ọkùnrin yẹn ń sọ kò tiẹ̀ wọlé tí rárá. Ẹ jẹ́ ká máa change, ẹ jẹ́ ká máa mellow down, ẹ gbé agbára sílẹ̀. Ẹ mọ̀ pé à ń dàgbà sí ni, à ń young sí, a mọ̀ pé àwọn ọkọ wa náà ní lọ́wọ́ náà, ṣùgbọ́n ẹ jẹ́ kí àwọn obìnrin náà ká máa tẹ̀ jẹ́jẹ́. Ẹ mọ̀ pé àwa la nílé náà ẹ́ bó lábẹ́ bó ti wù kó rí, àwa gangan gangan nìyá wọn. Wọ́n dẹ̀ ti mọ̀ yẹn, wọn ní choice, kò síbi tó máa ti wá sí, but ẹ jẹ́ ká máa tẹ̀ jẹ́jẹ́, ẹ jẹ́ ká máa gbágbára lẹ̀ díẹ̀díẹ̀. Ìyẹn ẹ̀kan. Èkejì, tọkùnrin bá jáde, tó bá tiẹ̀ jẹ́ pé obìnrin yẹn ti ń pè lóòótọ́, ó ń pè, kò gbé fóònù. Ìgbà tó wá wọlé, kò mí pé nítorí pé ó pè kò gbé fóònù, ìyẹn ò tó pé kó wọlé kó kí obìnrin, kóbìnrin má lè sọ pé kó káàbọ̀, kó jẹ́ pé ojú ló máa tó fi nà pa. Ìyẹn ò dáa tó, kò dán mọ́rán. Torí pé kí ni, ẹni tó bá béèrè ọ̀rọ̀, òun ló máa ń fẹ́ díẹ̀ gbọ́. Ó máa dá kó o tiẹ̀ ṣì má assumption. Mo ti treat ẹ̀ nínú fídíò mi, assumption, but nínú Ayọ̀bẹ Elédùmarè ni mo ti treat ẹ̀. Yes, I think that was my first video nínú Ayọ̀bẹ Elédùmarè, issues in the marriage. So mo sọ̀rọ̀ nípa assumption níbẹ̀ yẹn. Ńgbà míì, assumption ó máa ń give wrong signal, ó máa ń give wrong understanding of what is actually happen pẹ̀lú ọkùnrin yẹn. Kò dá kí obìnrin kó máa assume jù. Ọkùnrin mi wà, ó lè wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, gbogbo ìgbà tí obìnrin yẹn ń pè, fóònù ẹ̀ gan, ó lè ti put ẹ̀ sí silence, kó yẹ pé kò tiẹ̀ gbọ́, kó sún wà láàrin àwọn ọ̀rẹ́ ẹ̀. Táwọn ọkùnrin tẹ bá dẹ̀ notice pé táwọn ọkùnrin bá wà láàrin àwọn ọ̀rẹ́ wọn, máa ń get carried away gan. Kì í ṣe gbogbo ẹ̀ náà lóyún ọ̀dọ̀ obìnrin. Àti wípé wàá ṣàtìmọ̀rú ọkọ tó fẹ́. Assumption kò dáa. Then tó bá tẹ̀ wá dẹ̀ wá jẹ́ pé ohun tó ń rò lọ́kàn yẹn gangan ni, bí wọ́n gan fúnra ẹ̀ bó ṣe address ẹ̀, ó lè tún ba nǹkan jẹ́. Ó lè jẹ́wọ́ gangan ló tiẹ̀ ń tì síta gan tó o mọ̀. Tó bá wọlé, ó ní bó ṣe máa ṣàgbékalẹ̀ tó yẹ pé òun gangan fúnra rẹ̀, tó bá tiẹ̀ jẹ́ pé irọ́ ló ń pa nínú ọ̀rọ̀ ẹ̀, wàá lè mọ̀ pé irọ́ ló ń pa. Ṣẹ́ni tó tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, tó yẹ pé bó ṣe ti wọlé ló ti fojú nà pa, tó ti kó látòrí báyìí dé àtẹ̀lẹ́ ẹsẹ̀, tó ti turn back. Ìyẹn ò dáa. Ìgbà míì gan, ọkùnrin lè máa bọ̀ nílé kí táyà kó ní flat tire, kó pẹ́ kó tó wọlé. Anything could happen out there. Lóòótọ́, fóònù yẹn mobile phone ni, ó yẹ kí ọkùnrin yẹn lè gbé, ṣùgbọ́n tí ò bá wá gbé yẹn, mo feel pé explanation ó yẹ kó wà fún pé kó béèrè. Tó bá béèrè, tó bá ní má bá mi sọ, má béèrè nǹkan kan lọ́wọ́ mi, ẹ̀ ìyẹn yàtọ̀. Kóbìnrin má béèrè, kó kàn ti dédé assume. Assumption, èmi gan bí mo yẹ jóbìnrin, mi ò accept assumption. Mi ì like obìnrin kó kàn máa assume, because o kì í ṣàrínú ròde. Ohun tí orí ẹ̀ ń sọ fún ẹ, tí ọkàn ẹ̀ ń sọ fún ẹ, ó lè tiẹ̀ wá, ó lè differ pátápátá sí nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ̀ tún máa ń ba nǹkan jẹ́ gan nínú marriage. Assumption ò dáa. You get to first of all trust your man. Tó bá máa sọ pé kó má trust òun mọ́, ìwọ ẹ̀ ló máa fi hàn. But nígbà tí ò tí dé level yẹn, ṣé bó jáde ni, ó dẹ̀ pé kò gbé fóònù títí tó fi wọlé. Ok, ẹ jọ̀ọ́ o, a mọ̀ pé ẹ ṣẹ̀ṣẹ̀ wọlé ni o, ẹ káàbọ̀, but kí ló wá dé ta wá pè tẹ́ẹ̀dẹ̀ gbé fóònù? Ṣé bí mobile phone lọ pè? Ó ní bó ṣe máa jù ú sí, ó lè jù ú sí bí àpárá, ó lè jù ú sí bí yẹ̀yẹ́ pàápàá, but wàá get nǹkan tó fẹ́ get. Wàá ó depend lé bó bá ṣe jù ú sí, bó bá ṣe dẹ́ ẹ lóhùn.
Bó bá ṣe ń dẹ́ ẹ lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo bóyá ń dẹ́ ẹ lóhùn yẹn, gbogbo countenance, gbogbo body language yẹn á sọ fún ẹ tó wáyé pé irọ́ ló ń pa. Báwo lẹ ṣe rò pé àwọn detective yẹn ṣe máa ń mọ nǹkan? Tó bá interrogate èèyàn báyìí, bó ṣe ń dáhùn, wọ́n lè get fact wọn bẹ̀ straight away. So bí wọ́n bá ṣe jù sí, bó bá ṣe dẹ́ lóhùn, bí wọ́n gan bó bá ṣe wò ó, bó ṣe ń dẹ́ lóhùn, tó bá yẹ pé irọ́ ló ń pa, gẹ́gẹ́ bí obìnrin, wàá ti pick, wàá mọ̀. But tó wọ̀gùn ò bá farabalẹ̀, tó kàn án assume, tó kò yẹ pé assumption, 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 assumption yẹn, gbogbo nǹkan tí orí ẹ̀ ń sọ fún ẹ, ó lè má jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So why tá máa máa attribute to issues sínú marriage wa? Èèyàn ò ní ìdí ẹ̀. Àwọn obìnrin, a máa ń gbìyànjú, a máa ń try tó yẹ pé ẹ rí i pé nínú last video mi ní Agbami Ìfẹ́, nígbà tí mo address issue gbogbo nǹkan tó ń lọ, mo ní the way, nítorí ngbà míì Christians àwọn á understand mi bẹ̀ yẹn náà, but in case tá bá rẹ́ni tí ò understand mi bẹ̀ yẹn, let me expatiate it more better. The way tí àwọn obìnrin tá máa fi ń give ara wa away fún àwọn ọkọ wa nínú marriage wa, a lot, a máa ń really gbìyànjú. When I use the word give away, give, ó deep gan ni. In a positive way lèmi ń sọ o, mi ò sọ negative o, because tó bá jẹ́ obìnrin tó jẹ́ pé bóyá Christian yẹn, tó bá lọ, tẹ́ bá dé church, obìnrin ló máa pọ̀ jù. Àwọn obìnrin a máa ń pọ̀ ju ọkùnrin lọ. What are we doing there? To stand in the gap, to give ourselves away, to stand in the gap fún family wa, pé Ọlọ́run o, here I am, to stand in the gap fún family wa. Obìnrin lè ti máa lọ sí ṣọ́ọ̀ṣì fún bí àìmọye ọdún kọ́kọ́ ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ join ẹ̀. In different ways, in a positive way, we will do everything. We will make sure that everything is fine in a positive way o. Obìnrin mi, bí ọkọ ẹ̀ tó bọ́kọ ẹ̀ ṣe ń ṣiṣẹ́, bẹ́ẹ̀ lòun náà fúnra rẹ̀ ò yọ̀lẹ pé sẹ́ kí gbogbo nǹkan kó lè dọ́gba. In so many ways la fi ń give ara wa away. In so many, even kò wá sí gbogbo nǹkan tó bá hùn in a way tá fi give ara wa away tó lè tó bí Jésù ṣe give ara away. Kò lè tó láíláí, because it's like a Christian terminology òun ní í sìn. Ó sọ pé, "I give myself away, I give myself away so you can use me." That is to Baba God. The same way náà, gẹ́gẹ́ bí ìyàwó sọ́kọ, you will give yourself away without even your knowledge. Gbogbo ohun tá a máa ń ṣe nínú marriage, tá a fi máa ń dúró gẹ́gẹ́ bí ìyàwó, tá a máa ń stand in the gap, we are giving ourselves away ni. Tẹ́ ẹ̀ bá mọ̀, gbogbo at length tóbìnrin míì tó yẹ pé ó lè, òun lè má tí ní business ẹyọ kan, but á make sure pé business ọkọ òun survive. Ó ń give ara away náà ni. In everything tá fi ń contribute towards the marriage to survive in a positive way, we are giving ourselves away. That is exactly what I meant. In case tabarẹ́ni tó ń ṣe Christian tí kò yé dáadáa. Bó jẹ́ Muslim náà, wákàtí 5 ẹ̀ kò dín tó ṣe máa máa gbàdúrà yẹn nìyẹn fún ìdílé ẹ. Everything, gbogbo, you are giving yourself away. You stand in the gap. Kò tó pé yes, o ti surrender ayé ẹ fún Ọlọ́run, fún Allah. Bó bá jẹ́ Muslim, surrender ayé ẹ fún Allah pé kó lò ẹ́. Bó bá jẹ́ Christian, o ti surrender ayé ẹ fún Ọlọ́run pé kó use ẹ, kó lò ẹ́.
You stand the gap for your family. In a positive way ni o. So we do a lot. We put a lot in the marriage than ká máa wá, ká máa wo ní àwọn ìwà tó jẹ́ pé kíní láti fi máa bà gbogbo nǹkan jẹ́. Because nǹkan tó jẹ́ kí n tún padà sí orí kíní ẹ̀ pé nígbà tí mò ń gbọ́ story yẹn, tó ń sọ story wọ́n ní ó dẹ̀ nice o, wọ́n nice gan-an ni nínú story yẹn. So tí ọkùnrin yẹn bá lè mọ̀ pé ìyàwó, tí ẹni yẹn bá lè mọ̀ pé ìyàwó òun nice, a máa nice pé iṣẹ́ àwọn obìnrin nìyẹn ná, pé ó dẹ̀ nice o, ṣùgbọ́n àwọn ìwà yìí náà ni. Ṣé ti rí báyìí? Nígbà tí mò ń sọ ọ̀rọ̀ ní the last kìíní yẹn, the way we give ourselves away, the way we put our effort, a máa try best wa ká make sure pé yes, marriage wa survive, ilé wa survive. We will stand in the gap. Obìnrin mi fara gba bullet fọ́kọ ẹ̀. It's still part of giving yourself away. Even gan lórí social media yìí, a máa ń ráwọn ọkọ àti ìyàwó tó jẹ́ pé wọ́n wà lórí social media, tó ń wà lórí, everybody mọ̀ wọ́n. Tó bá máa bú ìyàwó báyìí, wọ́n á bú ìyàwó nítorí ọkọ, wọ́n á bú ọkọ nítorí ìyàwó. Ó lè jẹ́ ìyàwó ló máa fara gba bullet yẹn, ó lè jẹ́ ọkọ ló máa fara gba bullet yẹn. They are giving themselves away nìyẹn. Wọn ò ní títorí kí ló fẹ́ ṣe. Bóyá tó bá ti ń pọ̀ jù lè ìkànnù wọn kàn máa bọ́ síta ló máa address issue yẹn, but not everything ló máa lè address. Wọ́n kàn máa fara gba bullet yẹn lọ fúnra wọn ni. They are giving themselves away. That is how much, how far tí obìnrin will go in the marriage. A lot tá máa ń fara gbà. Because ìyẹn la fi ń jẹ́ ìyàwó, ìyẹn la fi ń jẹ́ obìnrin, ìyẹn la fi ń jẹ́ pé yes, àwa ni ìyá ilé, àwa so àgbọ̀ ilé wa ni, àwa náà máa mọ máa bá ṣe máa tò, bó ṣe máa dúró, ọwọ́ wa ló wà. So tọkùnrin yẹn bá dẹ̀ ti ń sọ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí òun ò fẹ́, tó bá rí nǹkan tó fi ń jẹ́ kí wọ́n ṣe, ìwọ náà lè explain fún pé okay, nǹkan báyìí ló ń jẹ́ kó ṣe. Èyí tó sọ síta, you should appreciate him. Èyí tí ò sọ síta tó dẹ̀ fi ń hùwà, tó dẹ̀ mọ nǹkan tó wà nú ẹ̀, ìyẹn ò dáa, ìyẹn máa tún máa ba nǹkan jẹ́ ni. But èyí tó sọ síta, ìfẹ́ ló máa jẹ́ kó sọ̀rọ̀ síta. Ìfẹ́ pẹ̀lú understanding, òun ló máa jẹ́ kó sọ̀rọ̀ síta. Wàá sọ̀rọ̀ sókè. Tó bá ti sọ̀rọ̀ sókè pé ah, nǹkan báyìí, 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 ẹ̀hẹ́n. So tó bá ti di pé àwọn baálé wa ti ń complain pé okay, báyìí o, báyìí o, báyìí o, ẹ jẹ́ ká wa náà ká má máa ṣe jù. Ẹ jẹ́ ká máa tẹ̀ jẹ́jẹ́. Wọ́n ti mọ tiwa fún wa, kò sí bí wọ́n lè tì wá sí, wọn ò ní choice. But ẹ jẹ́ ká máa tẹ̀ jẹ́jẹ́. Ọlọ́run á dẹ̀ máa fún gbogbo wa ṣe. Gbogbo ilé tó bá mì, Ọlọ́run á bá wa tó. Ọgbọ́n ìmọ̀ àti òye Ọlọ́run á máa fún wa, tá dẹ̀ máa fi tó ilé wa. Gbogbo àwọn tó bá dẹ̀ tún wojú Ọlọ́run náà láti rí ibùjókòó rẹ̀, Ọlọ́run máa pèsè ẹ̀ fún wọn ní ọdún 2022 yìí. Torí pé kì í ṣe mímọ̀ ṣe ẹni tó wà nílé ọkọ o. Kì í ṣe mímọ̀ ṣe o. Àjọ ọkùnrin àti obìnrin, àjọ ń tolerate ara wa ni. Ọlọ́run, ẹni tọ́lọ́run bá gbà fún, ohun Ọlọ́run, Ọlọ́run kan ṣàánú ni, kò ń ṣe mímọ̀ ṣe. Àìmọye obìnrin tó ní ìwà ju obìnrin tó wà nílé ọkọ lọ, but tí ò dẹ̀ sí nílé ọkọ. So kì í ṣe mímọ̀ ṣe. Sórú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run náà máa ṣe tiwọn fún wọn 2022 yìí. Ọkọ bí ẹ̀gbọ́n lọ́lọ́run máa fi kẹ́ wọn. Àwọn tá a bá dẹ̀ wà ńbẹ̀, ẹ jẹ́ ká máa tẹ̀ jẹ́jẹ́. Ọlọ́run á kọ́ wa láti mọ̀ ṣe. Ẹ yọ assumption kúrò nínú marriage yín. Because assumption ó lè máa fún ẹ ní Another message, another, a máa sọ àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ fún ẹ, because already ìwọ fúnra rẹ o ti open door fún assumption. Assumption is not good to be applied in your marriage. Kí ló ní ìdí ẹ̀ fún? O ní ìdí assumption ní marriage ẹ̀. Complex ló máa ń jẹ́ kéèyàn máa ní assumption, kó máa assume nǹkan tí ò ṣẹlẹ̀. Kí ló ní? Ó nídìí gbogbo yẹn. La inú ẹ, béèrè ọ̀rọ̀ tó bá fi ìpé orú ẹ lójú. Jẹ́ kí knowledge and understanding and wisdom ẹ kó wide. Tó bá ń bẹ̀ sọ̀rọ̀ gan, tó bá pé irọ́ ló ń pa, ó máa mọ̀, ó máa mọ̀. Ah. So ìyẹn ni ètò tá a mú wá lónìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyànjú. Lóòótọ́ story ni, ṣùgbọ́n a ti upgrade ẹ̀ sọ̀rọ̀ ìyànjú, nítorí pé gbogbo àná la lè lọ, la lè jọ kọ́gbọ́n bẹ̀. Mo yẹ sọ́kalẹ̀ ń sìn, olúkálukú á mú tiẹ̀ ń bẹ̀, èmi náà á mú tèmi, torí kò sẹ́ni tí ó gbọ́n tán. Ọlọ́run ọba nìkan ni ó gbọ́n ju gbogbo ẹ̀dá lọ. So ẹ ṣé púpọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tí a ti wa. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀, adúpẹ́ ọbẹ̀ ṣe ń bá wa lọ lórí ètò yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ẹ ṣé, adúpẹ́. Ọlọ́run á tún ilé àti ọ̀nà tiyín náà ṣe. Ọlọ́run Elédùmarè á máa dúró tiwa. Nígbà tá a bá tún máa wá, ẹ̀yin la ó máa bá, àwa náà la ó máa wá. Àní fẹnikẹ́ni ṣàwátì, à nípàdé ayọ̀. Ó dìgbà.